Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán, etí tẹ́ ẹ fi ń gbọ́ wọ màá níbi. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbèsònù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá. Èé. Ṣé ẹ rí Lucy Data ń dálẹ̀ yìí pọ̀ o. Kí n má sọ pé àwọn ọmọ Yorùbá gan-an ní ìṣòro ara wa, àbí? Àwa ní ìṣòro ara wa o. Torí bí nǹkan bí àwọn olórúkọ ńlá bá wúkọ́, á ti sáré sọ dé èébú, á ti sọ dìjà. Ẹ̀hún náà ni. Torí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, kí ni ìdí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ń gbé kiri wípé Olóyè Sunday Igboho ṣà wípé ó ń yájú sọ́ba, wípé ó ń rọ́ba fín? Olóyè ọmọ Adéyẹmọ ò rọ́ba fín láyé. Bẹ́ẹ̀ ni, torí tá a bá fẹ́ sọ àwíbẹ̀ àkúbẹ̀. Ṣé mọ̀ wípé Aláàfin sọ ẹgbẹ́ ẹnìkan kan? Bẹ́ẹ̀ ni, Aláàfin sọ ẹgbẹ́ ẹnìkan kan. Fún ìdí èyí, ẹ má ṣe àhesọ ọ̀rọ̀ mọ́. Ẹ wo, ẹ jẹ́ n gbé yín débẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ bàbá wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ọmọlúàbí ni Olóyè Sunday Igboho ṣà. Bẹ́ẹ̀ ni, ọlọ́gbọ́n ẹ̀dá sì ni pẹ̀lú. Àyè tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ gbà, ó kíra wọn ni, kò ń ṣe pé bóyá wọ́n fi jà rárá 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 rárá. So gẹ́gẹ́ bí wípé wọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́, wọ́n dẹ̀ kíra wọn, ìyẹn ò wá jẹ́ kó jẹ́ ìjà rárá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe rí gbogbo ẹ̀yin aláhesọ ọ̀rọ̀ bloggers tẹ́ ń dalẹ̀ Yorùbá rú, kò ní dáa fún yín o. Bẹ́ẹ̀ ni, kò ní dáa fún yín. Ẹ wọ, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Àbí nítorí pé ó ti wà ní oríkì pé adé aládìkún la gbà fáláàfin, ṣé ìyẹn lẹ́yìn àwọn èèyàn fi wá ń sọ pé à, orí Aláàfin fín ni? Kò rá Aláàfin fín o. Kò rá Aláàfin fín láyé láyé. Bẹ́ẹ̀ ni, ṣé ká wá sọ pé torí wípé wọ́n ti ń kí àwọn ọmọ aládìkún pé adé Aláàfin la gbà fáláàfin, ṣé kó wá pa bẹ̀yẹn rẹ́ nínú oríkì wọn ni? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ lọ fọ kíni, ẹ lọ sọ irú agbẹjẹmọ́wọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó yé wa, ó ní à, ọmọ Adéyẹmọ ò lẹ́tọ̀ọ́ àti bẹ̀bẹ̀. Bí ẹni tó ní òye, bí ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó tún bọ̀wọ̀ forí adé ṣe kó ṣe, bẹ́ẹ̀ ni bàbá wa ṣe ṣe yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá wa Olóyè Sunday Igboho ṣe ṣe. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní Ọọ̀nìrìṣà ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. À ń sọ fún yín, ẹ dẹ́kun ìwà yìí. Gbogbo ẹ, ọba kan jọba kan lọ, ọba kan ò jọba kan lọ. Gbogbo kíní yìí, a fi ń dájà lẹ́lẹ̀ Yorùbá ni. Gbogbo kíní ọgbọ́n táwọn Fúlàní ń lò láti fi lè rí wípé ilẹ̀ Yorùbá ò wà ní ìṣọ̀kan nìyẹn. Bẹ́ẹ̀ ni, torí wọ́n ti mọ̀ pé tá a bá wà ní ìṣọ̀kan, a ò ní lè, wọn ò ní lè borí wa. Ṣùgbọ́n nígbà tédè wa ò bá yéra wa mọ́, tó ti di pé eléyìí ń jà sí mo jù ẹ́, eléyìí ń jà sí o jù mí. Ṣé ẹ mọ̀ pé láti bẹ̀ lọ, àwa di wípé wọ́n á lè máa wọnú wa. Bẹ́ẹ̀ gbogbo wa la dẹ̀ mọ̀ pé Olóyè Sunday Igboho ṣà, ọmọ Yorùbá gidi ni wọ́n o. Wọn kì í ṣe ọmọ àlè. Wọn kì í ṣe ọmọ àlè. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ó ní, Olóyè Sunday Igboho ṣà ò lè ever rí Aláàfin fín láéláé. Bàbá wa Ọ̀wọ́adé, ẹ dákun, ẹ fọwọ́ wọnú, kì í ṣe pé bóyá wọ́n rí yín fín o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n oríkì ibẹ̀ ni, ẹ má fi ṣèbínú. Àwọn aláhesọ ọ̀rọ̀, àwọn ni wọ́n ń da gbogbo ẹ̀rú. Bẹ́ẹ̀ ni o, ìkan tún jẹ́ kó yé wa, ó ní iṣẹ́ rí. Ó ní gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ ká sọ wípé oríkì Ọ̀yọ́ ò yé yín tó, torí tó bá yé yín ni ẹ̀ ní máa sọ di ìjà. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o, ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ó ní àwọn Ọ̀yọ́ gan, ọlọ́rọ̀ wọn ò fẹ́ yé òun mọ́ o, nítorí wípé ìgbà tó grant interview fún lára àwọn olóyè Ọ̀yọ́ kan, ibẹ̀ ló ti ń sọ pé Olúbàdàn àtàwọn ọba tó kù, wọ́n ní baálẹ̀ ilẹ̀ Yorùbá lásán ni wọ́n. Ṣé ẹ tún rí? Ṣé ẹ tún rí wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà yìí, n tí ò tó tó nǹkan là ń fà.
Ohun tí ò tó kọ́ là ń fà. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹ má gbàgbé pé Olúbàdàn náà sọ tiwọn náà o. Wọ́n ní ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ń sọ pé tólúbàdàn bá wọ ní kábọ̀gà, wọ́n ló mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Bẹ́ẹ̀ ni o, ṣẹ́rí àti Aláàfin àti Ọ̀yọ́, ọba ilẹ̀ Yorùbá ni àwọn méjèèjì. Kò jẹ́ kíjà máa wáyé. Ẹ wo ọmọ Yorùbá, ohun tó jẹ́ ká rán ẹ̀ tí jẹ́ àrán, ohun tí ò necessary là ń lé mú. À ń sọ pé kẹ́ ẹ jẹ́ ká dìde fómìnira wa. Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde fómìnira wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, ohun tí ò jẹ́ kẹ́ ẹ lé mú lẹ̀ lé mú. And if care is not taken, kíní yìí kó má padà affect ilẹ̀ Yorùbá. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá ẹ jí, Yorùbá ẹ jí, ẹ jí lójú oorun, wọ́n ti ń gbó ogun bọ̀ látẹ̀yìn. Ẹ jẹ́ á tún gbọ́n tẹ́lòmíràn sọ. Ẹlòmíràn ní, hey, ṣé ẹ fẹ́ gbọ́ ìlara rèé o, ìlara ńlá gbà lélẹ́yìí. Ẹ dákun, ẹ fi ọmọ Adéyẹmọ lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fi ọmọ Adéyẹmọ lẹ̀, ẹ jẹ́ ṣeun tí orí rán. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wà ó ní bàbá wa onífẹ̀ẹ́ òye, ẹ kú ọgbọ́n àgbà, ẹ kú òye, ẹ kú ìfẹ́ tẹ́ fi ń bá wa lò. Bẹ́ẹ̀ ni o, ẹ kú ìfẹ́ tẹ́ fi ń bá wa lò, nítorí a mọ rírì iṣẹ́ yín o. Ẹ má gbàgbé wípé bàbá wa onífẹ̀ẹ́ òye, wọ́n jẹ́ oníwà tútù bí àdàbà ni o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó wá oníṣẹ́ fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́, kò ṣèní ni ọmọ Adéyẹmọ ti máa ń kira ẹ̀ ní oríkì yìí. Bẹ́ẹ̀ ni, kò ṣèní ló ti máa ń kira ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ láyé ìgbà bàbá wa Aláàfin Lámídì. Wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe ń kí ilé wọn, ìdílé wọn, bí wọ́n ṣe máa ń kí nìyẹn. Kò wá jẹ́ kó jẹ́ ìsìn láwa sọ di èèwọ̀. Bẹ́ẹ̀ ni, kò yẹ kó jẹ́ irú ìsìn ló ṣẹ̀ṣẹ̀ máa di wàhálà. Bẹ́ẹ̀ ni kó jẹ́ pé wa ò ní à ṣe é rí gbogbo ẹ̀yin aláìsọ̀rọ̀, ẹ dákun, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á gbalẹ̀ wa. Ẹ wo, ẹ bá wa bó kó lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè mi o. La fi ń kí yín wípé ó dàbọ̀.